Àwa dé dé dé, àwa là ń jágbe mọ́ wọn. Àwa dé dé, àwa là jí kẹ́rọ́rùn sùn mọ́ o. Àwa dé dé dé. Mo kí gbogbo ẹ̀yin 1000 irọ́ la bí, èpè la bí, ẹrú Arab, ẹrú Fúlàní. Mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà, kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Mo kí yín ní kíkí tọ́lọ́lá jùlọ. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ̀ ṣíṣẹ́. Ó ní fọ́nrán kan tí mo post láìpẹ́ yìí, nílùú Fúlàní ló ti ṣẹlẹ̀ ní north part of Nigeria country. A rí àwọn ìyá wa kan tán jáde láti fi ẹ̀dùnnú wọn hàn pé kí ló dé tí bàbá 40 something years old tó máa fẹ́ ọmọ ọdún 6 Khadijat. Wọ́n wá ń protest pé justice for Khadijat. Ẹ̀yin ìyá tẹ jáde tẹ ṣe nǹkan yìí, Ọlọ́run Ọba Elédùmarè á bá wa ṣe yín lẹ́san rere. Gbogbo nǹkan táwa náà dẹ̀ ń sọ leléyìí. Bàbá tó wò sùnsùn tó fẹ́ Khadijat lọ́mọ ọdún 6, òwú ìyá gbọ̀n lọ́mọ rẹ̀, ó tó ṣe bí òwe wájú ẹ̀yìn àgbàlagbà. Ìlànà tí Mọ́mọ́dù ṣe tó là kalẹ̀ fún wọn, ọ̀nà tí Mọ́mọ́dù là fún wọn ní ẹ̀nà tọ̀. Tẹ́ bá wọnú àdìsí yìí, Sahih Muslim book 8 number 3310, tẹ́ bá lọ kà á, ayé ti yí sí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ kàn download quran.com, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ́ máa rí ń bẹ̀. Ọkẹ́ lọ sórí Google, kẹ̀kẹ́ type Sahih Muslim book 8 number 3310, ẹ type ẹ̀ sórí Google, ẹ mọ̀ èjì tí ọmọ ọdún mélòó ni Muhammadu fi Aisha. Ẹ máa rí bí Muhammadu ṣe fi Aisha, bó ṣe gba Aisha lọ́wọ́ bàbá ẹ̀, bí wọ́n ṣe wà yájà òun àti bàbá Abubakar tó jẹ́ bàbá Aisha, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Torí pé gbà tí Muhammadu gan fẹ́ fi Aisha lọ́wọ́ bàbá rẹ̀ Abubakar, inú Abubakar gangan ò dùn sí, kò dùn sí. Ó sọ̀rọ̀ pé ìrẹ́ Muhammadu, bọ̀dá la jẹ́. Muhammadu ní kó kó dànù pé bọ̀dá bo bọ̀dá làwọn jẹ́ nínú ẹ̀sìn Allah níbẹ̀. Ní real life àwọn ò ń ṣe brother. Allah pa mí láṣẹ láti fẹ́ ọmọ rẹ̀ Aisha. Bẹ́ẹ̀ ọmọ yìí kéré, ó ní ìmútálà sọ fún òun lòun ó ṣe. After gbà yẹn, Umar pẹ̀lú bísí Abutọ́líbì ni wọ́n á lọ bá Mọ́mọ́dù náà pé àwọn fẹ́ fẹ́ Fatima ọmọ Mọ́mọ́dù. Mọ́mọ́dù ò fi Fatima lẹ̀ o, ó ló kéré. Kí làwọn Umar fẹ́ ṣe? Wọn lágbára tó Mọ́mọ́dù, wọ́n fi Mọ́mọ́dù lẹ̀ pẹ̀lú ìwà rẹ̀ ni. Mọ́mọ́dù wá fẹ́ Àyíṣà lọ́mọ ọdún 6, ìbásùn lọ́mọ ọdún 9. Ó wà nínú àdìsí ẹ lọ ka gbogbo ẹ̀ ní òye yín gbérégbéré. Àwọn ò sí níbàyí láti bà Mọ́mọ́dù lórúkọ jẹ́. Ìwà tí Mọ́mọ́dù wù làwa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́yìn náà bá wá ti tìbí sánẹ̀ kíyèsí ogun báyìí, gbogbo wa tá à ń sọ pé Mọ́mọ́dù wù sùn tí màá bẹ̀rẹ̀ rẹ̀ nílẹ̀ Haúsá báyìí, wọ́n ti ń fẹ́ ọmọ ọdún 6. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin brọ́dà, ẹ̀yin sísítà tẹ̀ ń sábíamọ, ẹ fi àwọn ọmọ yín, ẹ fi mọ̀nà tó tọ́. Ojú ti là. Ẹ jí káwọn ọmọ yín kàwé kán dẹ̀ kọ́ṣẹ́. Ẹ káwọn ọmọ yín kúrò nílé kéwú. À ń sọ ọ̀rọ̀ yìí fún yín torí pé ó ń déwájú, ó ń dẹjọ́ ni. Àwọn bàbá wa dẹ̀ lọ, wọ́n bọ̀, wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Gbogbo nǹkan tá à ń sọ nípa ẹ̀sìn Islam, báwọn Boko Haram ṣe ń pààyàn, báwọn Taliban ṣe ń pààyàn, àwọn Al-Qaeda ṣe ń pààyàn, gbogbo ibi tó wà nínú Quran láti fẹ́ kà tán. Still ẹ̀dẹ̀ ń sọ pé Islam níbẹ̀ náà bí yín sí. Sí tí bàbá rẹ bá fọ́ lójú àbí tí ìyá ẹ̀rọ lẹ́sẹ̀ sópin dandan kí wọ́n ọmọ ní ọ̀fọ́ lójú ni? Gbogbo àwọn òbí wa dẹ̀ ń gbàdúrà pé níbi táwọn ò dé, àwọn gbàdúrà káwọn ọmọ àwọn débẹ̀. Sí ẹ̀sìn táwọn bàbá wa ọmọ tó gbà lọ́wọ́ àwọn Fúlàní, sí àwa tá ti dàgbà náà, tá ti tójú bọ́, tá ti kàwé, sí ó yẹ káwa ní ìwádìí, ká sì wádìí nípa ìwé yẹn dáadáa? Kí ni Muhammadu gbèsè nílé ayé rẹ̀? Kí láàrí kọ́ṣe dáadáa Muhammadu? Ẹ jáde kẹ́ wá sọ. Bàbá 54 years old kó dẹ̀ fẹ́ ọmọ ọdún 6 níyàwó, kọ́mọ bá sùn lọ́mọ ọdún 9. Ìwà yẹn làwọn náà wá ti ń wù ní Haúsá báyìí. Sí nǹkan tẹ́ fẹ́ kí wọ́n gbé wá báwa náà lẹ̀ Yorùbá lélẹ̀ la fi ń pariwo fún yín. Ẹ káwọn ọmọ yín kúrò nílé kéwú, ẹ káwọn ọmọ yín kúrò nílé kéwú. Bá já yín bá lógún ọdún láyé, ẹ̀rin ògún ní í ṣe. Kò sí Sáwúdí tẹ̀ tí lọ́n kéwú yìí. Ẹ lọ wo gbogbo àwọn tó ti lọ kéwú Sáwúdí, at the end of the day wọ́n deport wọn wálé padà ní. Kò sí oore kankan tí Sáwúdí fẹ́ ṣe fún yín. Ta ló ti rọ́mọ Àràbù fẹ́nu yín rí? Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń torí ìrìn Àràbù tẹ̀ ń balẹ̀ bàbá yín jẹ́, ẹ̀yin èpè lábí 1000 akéwú tọrọ jẹ, Arab level, ẹrú Fúlàní àtijọ́ yìí tẹ́ ti ń ṣe ẹrú fún Àràbù, ńjòlẹ̀ ti rọ́mọ wọn fẹ́ rí?
Torí pé ẹrú lẹ jẹ́ sí wọn. Ẹ dẹ̀ ń wá lóyìnbó, ìlú òyìnbó. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń bẹ́ lóyìnbó, torí Allah ní kẹ́ mọ́ bá àwọn Kìrìsìtẹ́nì ṣe àtàwọn ẹlẹ́bọ àtàwọn Júù. Ìlú àwọn ẹlẹ́bọ lẹ wà yìí, ẹ̀ ń fẹ́ yàwó ẹlẹ́bọ o, ẹ̀ ń fẹ́ àwọn ọmọ ẹlẹ́bọ, ẹ̀ ń ṣèyàwó pẹ̀lú wọn, wọ́n fún yín níwèé ìgbélú wọn. Kí ni dáadáa tẹ́ ti rí bá pàdé lọ́dọ̀ àwọn Àràbù tó gbẹ́sìn wá bá yín? Wọn ò fẹ́ yín. Èèyàn tí ò fẹ́ yín láyé, ó wá lóhun níbì kan, àlìjánà Firdaus. Ẹni tí ò fẹ́ yín láyé ta wà yìí, tí ò ordinary paper, ìwé ìgbélú tí ò lè fún yín, ẹ wá jọ gbénú àlìjánà. Ṣe rí pé tó bá ń tàn yẹn, kẹ́ má tanra yín. Ẹ̀yin náà ẹ̀kọ́ tẹ́kì àkókò yín. Kùránì àtàdísì tó gbé yín wáyìí, gbogbo yín lẹ ti kàwé, òyìnbó dẹ̀ ti sáyé dẹ̀rọ̀. Kò sí èdè tẹ́ ẹ lè translate sédè tẹ́ gbọ́. Ẹ lọ ka àwọn Kùránì yìí, ẹ lọ ka àdísì yìí, bí Mọ́mọ́dù ṣe fẹ́ Àyíṣà, bí bàbá Àyíṣà ti yarí kalẹ̀ pé Mọ́mọ́dù ò lè fọmọ mi, ọmọ mi kéré, bí Mọ́mọ́dù ṣe yarí má Abubakar lọ́wọ́, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kí là ń parọ́ fúnra wa fún? Nǹkan iná ti gbédélé Haúsá yìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yóò dé lọrin, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí òní wọlé Yorùbá. Láfi ń ké fáyìn ìyá yín. Tabarẹ́ni tó jẹ́ ọ̀dọ́ bí irú mi báyìí, tó jọ̀dọ̀, tó ní ọpọlọ, tó kàwé, tó sì kù nínú ẹ̀sìn Islam yìí, á jẹ́ pé aláìmọ̀kan ni. Kí ni good thing nípa ìgbésí ayé Muhammadu? Ẹ jáde kẹ́ wá sọ fún wa. Gbogbo ẹ̀yin 1,000 tẹ́ kàn já gidi kiri, tẹ́ ẹ̀rọ oorun sùn mọ́, ẹ ṣe làákàyè náà. Àgbà àwọn bàbá wa yìí gba ẹ̀sìn yìí nípa pé wọn ò mọ ohun tó wà nínú àdìsí àti Quran. But now, àwọn ọmọ tó bí a ti lè kà, a ti lè kọ́, a ti ní ọpọlọ, ọpọlọ wa tún ti wise jọpọlọ àwọn bàbá wa tó gbẹ̀sìn yìí lọ. Kí ló táwa ní òfin ṣèwádìí nípa ta ni Muhammadu gan? Irú èèyàn wo ló jẹ́? Sẹ́ni téèyàn bọ̀lọ̀ mọ́ fi ìwà rẹ̀, téèyàn bọ̀lọ̀ mọ́ fi gbésí ayé rẹ̀ tọrọ ni Muhammadu? Ẹ béèrè lọ́wọ́ ara yín náà. Àwọn ò síbi láti wá ba Ìsìlámù jẹ́. Àbí ta ni àwa tá ba Ìsìlámù jẹ́? Sí Ìsìlámù gan da fúnra ẹ̀? Ẹ wá ń defend irọ́. Ẹ sọ ẹni tó kéwú Sáúdí táwọn ará Sáúdí fún níwèé gbélu wọn. Bá já yín bá lógún ọdún láyé, ẹ̀rìn ògún ní í ṣe. Ẹ ṣe làákàyè. Alánà sọ pé àǹfààní ta kìlú náà. Ẹ dẹ̀ ṣe làákàyè. Ẹ̀yin people yìí, ẹ jí ká support orílẹ̀-èdè wa, ẹ jí ká wá nípa ìdàgbàsókè fórílẹ̀-èdè wa. Ẹ ń kówó lọ àjì, ẹ ń kówó lọ múra every year. Ẹ wò lù tiwa bó ṣe rí. Àwa ń dúró dèjọba. Ìlú òyìnbó ni gbogbo wa wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ company tá a ti ń ṣiṣẹ́, individual company ni, kò ṣe government company láti ń ṣiṣẹ́. Gbogbo àtàwà ń lo òyìnbó pátá, individual company láti ń ṣiṣẹ́. Àwa ara wa lájọ create iṣẹ́ fúnra wa, kò ń ṣèjọba. Ohun tíjọba ní ni pé ká san tax, ká san tax. Inú tax tá a bá ń san, ibẹ̀ níjọba ó ti rówó san fáwọn tó ti fẹ̀yìntì tán lè ṣiṣẹ́ mọ́. Ibẹ̀ níjọba ó ti rí owó fún tọ́jú àwọn alábara méjì, àwọn àkàndá ọmọ, àwọn tí wọ́n tó àwọn àkàndá ọmọ. Ibẹ̀ níjọba ó ti rówó ṣe ọ̀nà, ṣe náà, ṣe hospital fún wa nípa tax tá a bá ń san. Àwa la máa create iṣẹ́ fúnra wa, la máa employ ara wa síbẹ̀. Tábàdì jókòó sẹ́sìn yìí, àfàìmọ̀ àwọn ọmọ tí gbogbo wa náà ń bí kọ́mọ gbà Sahara Desert wà lóyìnbó. Ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Àròyé ọ̀kágbọ̀n o, afẹ́fẹ́ iná ló ń gbé lọ. Mo sọ yìí, mo dúró ná, mo ṣẹ̀ làbọ̀rú, ẹ̀ làbọ̀yè, ẹ̀ làbọ̀yè bọ́ ṣíṣe.